Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Báwo ni jíjẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam ti ṣe bẹ̀rẹ̀? Ó wá nínú ẹgbàá ọ̀rọ̀ eléyìí tó wá látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha, eléyìí tí alimami Bukhari àti Muslim gbé jáde nínú tírà wọn. Aisha ní àkọ́kọ́ nǹkan tó lọ ẹlẹ́dàá kò fi bẹ̀rẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam nígbà tí ó ṣe lánàbì, òun náà ní àlá rere. Àlá rere tó ṣe pé tó bá lá lójú oorun, Olúwa ẹlẹ́dàá wa máa jẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá jí sáyé gẹ́gẹ́ bó ti ṣe rí gẹ́lẹ́ lójú oorun rẹ̀. Lẹ́yìn rẹ̀ lolúwa ẹlẹ́dàá wa ló wá fi ìfẹ́ àti máa lọ dá wà láyè kan tó jìnnà síbi tí àwọn èèyàn wà, Olúwa fi sí lọ́kàn. Ó máa ń lọ sí inú kòtò kan tó wà lára àpáta kan, eléyìí tá a mọ̀ sí kòtò Hira. Kòtò Hira yìí, ibẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam ti máa lọ jókòó, yóò ti máa ronú nípa àṣẹ̀dá gbogbo nǹkan. Báyìí, iye máa lo àwọn ọjọ́ kan eléyìí tó lóǹkà nínú kòtò yìí kó tó di pé yóò tún padà wá sílé wá sọ́dọ̀ ìyàwó rẹ̀ Khadija. Nígbà tó bá padà wálé, yóò tún gba nǹkan àpèsè eléyìí tí ó máa lò nígbà tó bá wà nínú kòtò, yóò tún padà sí ibẹ̀. Kò yéé ṣe bẹ́ẹ̀ títí tí Olúwa ẹlẹ́dàá wa tó fi fi òdodo ránṣẹ́ sí gbàwọ́ màláìka Jibril alayhi salam. Yíyọ tí màláìka yọ sí lọ́jọ́ tá a wí yìí nínú kòtò yìí, màláìka sọ fún pé iqra, máa kà á. Ànábì dáhùn pé má ana bi qari, èmi kì í ṣe ẹni tó máa nǹkan kà. Ànábì ní màláìka ló bá gbá mi mú, ló bá fún mi mára, ó fún mi ní fífún gidi eléyìí tó mọ dá ìrora rẹ̀ mọ̀. Màláìka tún ní kí n kà, mo tún dáhùn, mo ní màá kà. Báyìí ni màláìka sí lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn rẹ̀ ni màláìka wá ka àwọn àyà márùn àkọ́kọ́ eléyìí tó wà ní Suratul Alaq, wípé iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal akram alladhi 'allama bil qalam, 'allama al-insana ma lam ya'lam. Eléyìí jẹ́ àwọn àyà márùn àkọ́kọ́ eléyìí tó lọ ẹlẹ́dàá tó kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an. Ànábì ò rírú ẹ̀rí, irú rẹ̀ ó ṣẹlẹ̀ sí rí. Ó ti máa ń lọ sínú kòtò yìí tójọ́ mẹ́ta, kò sì sí ijọ́ tó débẹ̀ rí tó fi kúrò níbẹ̀ ní iye àwọn ọjọ́ tí máa ń lò níbẹ̀ tí nǹkan kan yọ sí rí bí ó bá jẹ́ lọ́tẹ̀ yìí. Ànábì padà sílé lẹ́ni tí ń gbọ̀n, ó wọlé lọ bá ìyàwó rẹ̀ Khadija bintu Khuwaylid radiyallahu anha. Ànábì wa ń tọrọ lọ́dọ̀ ìyàwó pé zammiluni zammiluni, ẹ daṣọ bò mí lára, ẹ daṣọ bò mí lára. Wọ́n sì daṣọ bò Ànábì sallallahu alaihi wasallam lára títí ìbẹ̀rù eléyìí tó mú tó fi kó ń bẹ̀. Ó wá sọ ntójú rẹ̀ rí àti ntétí rẹ̀ gbọ́. Ó sọ fún ìyá ńlá wa ìyàwó rẹ̀ Khadija radiyallahu anha. Khadija ó fi Ànábì sallallahu alaihi wasallam lọ́kàn balẹ̀. Ó ní aburú ò ní ṣe ọ́, ojú rẹ̀ ò ní ríbi, nítorí pé èèyàn dáadáa ló jẹ́, ó máa sokùn ẹbí pọ̀. Ẹni tí sì ń sokùn ẹbí pọ̀ dáadáa ni ó máa ṣẹlẹ̀ sí wọn. Ó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́ lórí àti bá wọn gbọ́ bùkátà wọn. Ó sì jẹ́ ẹni tó ṣe pé ó máa ń pèsè fẹ́ni tó ṣe pé kò ní. Ó sì jẹ́ ẹni tó ṣe pé ó máa ń mú kí ìtutù ojú kó ṣẹlẹ̀ sí àlejò tó bá bọ̀. Ó sì máa ń ran àwọn èèyàn lọ́wọ́ lórí ìpọ́njú àti ìdààmú eléyìí tó bá bá wọn. Ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́ lọ́nà tí òdodo eléyìí tí wọ́n gbé dání tí ó fi hàn. Aburú ò ní ṣe ọ́. Khadija kò wá ma lórí ọ̀rọ̀ tó sọ yìí. Ó tún ní ká Ànábì sallallahu alaihi wasallam kó ń sùn. Ó mú Ànábì lọ sọ́dọ̀ Waraqa ibn Nawfal. Waraqa ibn Nawfal bùnú Asad bùnú Abdul Uzza, ó jẹ́ ọmọ bàbá ẹ̀gbọ́n, ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá Khadija radiyallahu anha. Waraqa yìí kí ló dé tí wọ́n fi mú Ànábì sallallahu alaihi wasallam lọ sọ́dọ̀ rẹ̀? Nítorí pé òun ti jẹ́ ẹlẹ́sìn Nasara rí ní ayé ojú dúdú nígbà tí àwọn Lárúbáwá jẹ́ abọ́gibọ̀pẹ̀.
Òun jẹ́ ẹlẹ́sìn Nasara. Wọ́n sì ní ọ̀pọ̀ àìmọye ìgbà ní Waraqa ló ti da Injila kọ pẹ̀lú ọwọ́ ara rẹ̀. Ọmọ ìwé Ìbúrù ọmọ kọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti kọ. Wọ́n ti mọ̀ nípa tí Olúwa sọ nípa àwọn ìránṣẹ́ tí ń fi ránṣẹ́ àti irú iṣẹ́ wo ni máa fi ránṣẹ́ sí wọn àti pé báwo ni iṣẹ́ yẹn ti ṣe máa wá bá wọn. Gbogbo eléyìí ọ̀já jòjì sí. Ìdí abájọ nu tí wọ́n fi mú lọ bá Waraqa, kì í ṣe kí wọ́n mú lọ lé babaláwo, kì í ṣe kí wọ́n mú lọ sílé alágbègbà o. Tó Waraqa ní àsìkò tá à ń sọ yìí, ó sì jẹ́ ẹni tó sọ pé ó ti dàgbà, ó ti darúgbó kùjọ́kùjọ́, ó dàgbà débi pójú rẹ̀ gan ti fọ́ kò ríran mọ́. Khadija wa kó oró, ó sọ fún nípa bánàbí sallallahu alaihi wasallam bó ti ṣe padà wálé tí ń gbọ̀n pẹ́pẹ́pẹ́, àti pé ẹnu ànábì sallallahu alaihi wasallam lọ̀rọ̀ náà ti dùn. Ànábì kó wọn rò, wọ́n sọ fún Waraqa. Ìgbà tí Waraqa tó gbọ́ ọ̀rọ̀ yìí, ó ní eléyìí òun náà ni ohun tí Olúwa ẹlẹ́dàá wa tó fi ránṣẹ́ sí Musa, òun náà ni máa fi ránṣẹ́ sáwọn ànábì yòókù alayhimus salatu wassalam. Wọ́n mọ̀ sí o, báwo ni ọba ṣe dáa tó pápẹ́ ńgbà tọ́jọ́ náà bá dé yóò bá mi lọ́dọ̀ ǹdẹ. Ó ní tí wọ́n wàá jẹ́ ẹni tó ṣe àtìlẹ́yìn fún ọ ní ọjọ́ tí àwọn èèyàn rẹ̀ tó lé ọ kúrò nílùú Mẹ́kà yìí. Ànábì sallallahu alaihi wasallam Waraqa kọ̀ọ̀kan máa ń tọ́pa mọ́ ọ dábàá pé ilé alágbègbè àwọn lọ àbílẹ̀ aláwọ̀ tọ́wọ́ àmọ́ fi léyìn sẹ̀rí ń pé ńgbà tẹ́yìn náà ń ṣiṣẹ́ àwò tẹ́ ń ṣiṣẹ́ oníyàwó tó Waraqa lẹ̀ fi jọ. Rárá o, Waraqa kọ̀ọ̀kan máa ń tọ́pa mọ́. Ṣùgbọ́n tó bá jọ ńlá fi wé òun, ní tó bá ti ṣẹlẹ̀ sáwọn ànábì tó síwájú, kò súnmọ́ wípé irú rẹ̀ ò ní sábà tún ṣẹlẹ̀ sànábì míì náà tó dé. Báyìí ni ànábì sallallahu alaihi wasallam ó wá sọ fún Waraqa pé àwa mukhrijiyahum, ǹjẹ́ ẹni tí ó lé mi jáde kúrò nínú ìlú làwọn èèyàn mi ọ̀jẹ̀. Eléyìí jẹ́ nǹkan àwádìí ńlá fáwọn ọmọ tó ń kọ́ èdè Lárúbáwá láwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì. Ọwọ́ ọ̀rọ̀ tánàbí sọ yìí, àwa mukhrijiyahum, ìyẹn ni pé àwa mukhrijinanihum. Kí ló dé tó fi di àwa mukhrijinanihum tó fi wá di àwa mukhrijiyahum? Ànábì ní jẹ́ ẹni tí ó lé mi kúrò nínú ìlú làwọn èèyàn yìí jẹ́ ni. Waraqa wa dá ó níbẹ̀ ni kò sí ẹnìkan tí ó múrù nǹkan tó ló wá fẹ́ fi ràn yìí wá táwọn èèyàn wá ní mú lọ́tà, tí wọn ò ní lọ́ọ́ máa dènà dé, tí wọn ò ní sọ́dọ̀kúta àdìgbòlù fún wípé àwọn ò fẹ́ rí. Nítorí pé ẹni tó bá ti wá tí ó sọ fáwọn èèyàn pé tẹ̀ ń ṣe ọ̀dà, ẹ̀ ń bọ́gi ẹ̀ ń bọ́ ọ̀pẹ̀, ìlànà tẹ̀ ń tẹ̀lé ìṣìnà ni, ojú yín gan ọ̀fọ́ pẹ̀lú. Nítorí pé tẹ́ ẹ bá ronú jinlẹ̀, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ọ̀dà, àwọn èèyàn ní fòdòdó pàdé rẹ̀, àwọn èèyàn sì ní tẹ́wọ́ gbà. Gbogbo ọ̀nà láti ṣe ní sùtá ni wọ́n máa wá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún gbogbo ànábì tó síwájú. Bóò ní tẹ́ ó sì wá yàtọ̀. Eléyìí ló túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ti fẹ́ máa pèpè lọ sídìí ẹ̀sìn òdodo, tó sì fẹ́ máa sọ tó tó òdodo tí ó máa fẹ́ fepo bọyọ̀, òun náà gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tó ṣòro eléyìí tó lágbára gidigidi, òun náà ni nǹkan tó ń gúnlẹ̀. Àwọn èèyàn tó sì fẹ́ máa pè pé ẹkú ń di ìbàjẹ́ bọ́ sídìí òdodo, wọn ò ní fi ìdùnnú, wọn ò ní fi máa gbọ́ àti gba nǹkan tó ń sọ. Nítorí pé ìbàjẹ́ àti aburú ó máa ń wọ ọmọ ènìyàn ju dáadáa lọ. Torí pé ẹni tó tẹ̀bà tí tó lè jẹ́ kó wọná rọrùn, wọ́n pọ̀ ju ẹni tí ń sákàkà wípé ó wù mí kémi ó wà lìjánà, kò wù mí kí n sórí ibú lọ. Báyìí Waraqa wa ni tó bá jẹ́ pé ọjọ́ yẹn yóò bá bá mi láyé ni, lẹ́ni tó sọ pé mo sì wà lẹ́ni tó lágbára, ìǹbá jẹ́ alárànṣe alátìlẹ́yìn ńlá fún ọ. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà lẹ́yìn eléyìí tí Waraqa tó ṣaláìsí. Báyìí ni Olúwa Ẹlẹ́dàá bẹ̀rẹ̀ sí ní sọ iṣẹ́ tí máa fi rán, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ fánàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ kí Olúwa Ẹlẹ́dàá bá fẹ́ ṣe nǹkan, yóò jẹ́ kí nǹkan yẹn kó wáyé ni. Gbogbo sábàbí yòówù t'Olúwa Ẹlẹ́dàá wa lè gbé gbà, nǹkan wọn ṣẹlẹ̀ ni. Ó rí nígbà tó fẹ́ sọ Anabi sallallahu alayhi wa sallam, tó fẹ́ sọ dà anabi rẹ̀, à ń lálà àlá òdodo lolúwa fi bẹ̀rẹ̀ fún. A sì ti mọ̀ gẹ́gẹ́ bí sọ wá nínú hadith anabi sallallahu alayhi wa sallam pé ìdá kan nínú àwọn àdá jíjẹ́ anabi, òun náà ni àlá òdodo wà fún mùmínì òdodo. Bákan náà, Ìgbà tó ṣe pé Ànábì sallallahu alayhi wa sallam, Olúwa tún fún ní àti ṣe ìpalẹ̀mọ́ de nǹkan yìí pẹ̀lú wípé ó fi ìfẹ́ àti lọ́ọ́ máa dá wà láyé ibìkan tí ó ti jìnnà sí àwọn èèyàn pálapàla rádaràda eléyìí táwọn ń ṣe láwùjọ tí ó fi jìnnà sí. Ó máa ń lọ sínú kòtò Hira. Báyìí Olúwa ẹlẹ́dàá ó fi sànàbì sallallahu alaihi wasallam bí ó ti ṣe jẹ́ wípé ẹ̀mí rẹ̀ ti fà mọ́ ká ṣe ìjọsìn, ká ronú nípa ẹlẹ́dàá wa ṣáájú kó tó di kó dà nàbì. Olúwa ẹlẹ́dàá wa ó tún fi sànàbì sallallahu alaihi wasallam lọ́kàn bí ó ti ṣe máa jìnnà sí àwọn òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀, bí ó ti ṣe jẹ́ ẹni tó dé àyè gíga, àyè ọlọ́lá ńlá. Gbogbo eléyìí náà ó lè bá jẹ́ tí ó ràn án lọ́wọ́ láti lè gbé ẹrù tó wúwo eléyìí tá a fẹ́ gbèrú. Eléyìí ń tọ́ka sí wípé fúnfún tí màláíkà Jibril alayhi salam tó fún ànábì mara nígbà ìkíní tó ní kó kà, tánàbì sallallahu alaihi wasallam ní mọ̀nkàkà. Ó tún fún mara nígbà kejì, ó tún ní kó kà, ó tún ní mọ̀nkàkà. Ó tún fún mara nígbà kẹta, ó ní kó kà, ó tún ní mọ̀nkàkà, títí tó fi di wípé ó kó àárẹ̀ bá ànábì sallallahu alaihi wasallam. Àmì ni lórí pé iṣẹ́ tó lọ́ọ́ gbéràn kìí máa ṣe iṣẹ́ kékeré. Ó bùkátà pé kó múra ní ìmúra eléyìí tó ṣe pé lágbára. Eléyìí ń fi hàn wípé ẹni tó pèpè lọ sídìí ẹ̀sìn Allah, ẹrù ńlá ló fẹ́ gbèrú, iṣẹ́ ńlá ló fẹ́ máa jẹ́. Kò rọrùn, kò rọ́gbọ́, nítorí pé ó jẹ́ nǹkan tó wúwo, kò jẹ́ nǹkan tó ṣe pé ó fúyẹ́ rárá. Tó bá jẹ́ pé ẹni tó pèpè lọ sídìí ẹ̀sìn Allah, ìṣòro wà nínú sẹ́yìn nítorí pẹ́rù tó wúwo ló fẹ́ gbèrú. Báwo wá ni tá a bá tún fi ti jíjẹ́ ànábì tá a tún fi kún? Jíjẹ́ ànábì tó ṣe pé lọ́wọ́ máa fi iṣẹ́ ránṣẹ́ sí, iṣẹ́ tí wọ́n máa fi ránṣẹ́ sí yìí kìí ṣe nǹkan tó rọrùn láti fi ara pàdé iṣẹ́ yìí báyìí. Iná ló ṣe wá nínú hadithi Aisha yìí. Aisha ó ní wọ́n bi ànábì sallallahu alaihi wasallam léèrè bí iṣẹ́ tó lọ́wọ́ máa fi ránṣẹ́ sí bó ti ṣe máa ń bá, báwo ni máa ṣe. Ó nígbà míì iṣẹ́ yìí máa wá ń bá mi mithlu salsalatil jaras, gẹ́gẹ́ bí híhan aago, bẹ́ẹ̀ ni iṣẹ́ yìí máa wá ń bá mi. Wa huwa ashadduhu alayhi, òun ló ṣòro jù fún mi nínú ọ̀nà tí iṣẹ́ yìí máa wá gbà bá mi. Tí ó wá bá ànábì, ó dàbí ìgbà tó ti dákú lọ gbọ́nrangádá. Nígbà tó bá yá ìní ara ọba tù, tára bá wá tù, yóò wá rí i pé gbogbo nǹkan tó fi ránṣẹ́ òun iná ní ti ń bẹ nínú ọkàn òun, kò sí kan tó sá lọ nínú rẹ̀. Ìgbà míì wọ́n ní màlẹ́kà yóò wá bá mi ní àwòrán èèyàn, eléyìí lè tọ́ pọ̀ jù. Torí ìgbà àkọ́kọ́ yìí tí màlẹ́kà kọ́ wá bá Nàbì sallallahu alaihi wasallam nínú kòtò Hira, ńṣe ló wá bá láwòrán èèyàn. Àdìsí míì tún wá fi hàn wá wípé gbogbo ìgbà tí màláìkà bá wá bá Nàbì sallallahu alaihi wasallam, èyí tó pọ̀ jù ní kó wá láwòrán Dihya al-Kalbi, ọ̀kan nínú àwọn sàhábà Nàbì sallallahu alaihi wasallam. Yóò wá bá mi sọ̀rọ̀, màá sì gbọ́ gbogbo nǹkan tó bá mi sọ, màá sọ. Aisha àwọn wá ń sọ àsọjẹ́rìí òdodo síntà Nàbì sallallahu alaihi wasallam sọ. Wọ́n ní wa laqad ra'aytuhu yanzilu alayhi al-wahyi fil yawmi ash-shadid al-bard. Ó dájú pé mo ti rí Ànábì sallallahu alaihi wasallam rí tí iṣẹ́ tó lùwà máa fi ránṣẹ́ ń sọ̀kalẹ̀ sí ní ọjọ́ tí òtútù mú kankankan. Fayufsamu anhu, tó wá di pé ara wa tù lẹ́yìn rẹ̀. Wa inna jabinahu la yatafassadu araqan, ní ìgbà tí iwájú orí rẹ̀ ń kángun lọ́jọ́ tó tutù mú gidigidi. Eléyìí túmọ̀ sí wípé iṣẹ́ táwọn ànábì Allahu ṣe kìí ṣe iṣẹ́ tó kéré. Ìṣòro tó wà nínú rẹ̀ tó ń kojú kìí ṣe ìṣòro kékeré. Ìṣòro àti pé àwọn èèyàn lọ sídìí ń tọ́ da kan pàǹtí ọ̀dà tì. Bákan náà ìṣòro àti pàdé iṣẹ́ tó lùwà ẹlẹ́dàá wa tó fi ránṣẹ́ sí wọn. Torí ẹ̀ ló ṣe wá nínú hadith eléyìí tí alimami Tirmidhi rahimahullah àti àwọn míì gbé jáde. Bá Ànábì sọ pé ashaddu an-nasi bala'an al-anbiya, àwọn ẹni tí àdánwò tiwọn tí ó le koko jù àwọn náà làwọn ànábì. Gbogbo àdánwò yòówù ó lè kan àwa kúrúǹtù, ọmọ lásán ni lẹ́gbẹ̀ẹ́ àdánwò tó lùwà máa fi ń ṣe àwọn ànábì rẹ̀. Tá a bá wá wo ọ̀rọ̀ tá a sọ yìí nípa báwo ni wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ ránṣẹ́ sànàbà Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ànábì, a rí pẹ́ kọ́ pọ̀ nbẹ. Ànábì di ànábì Allah pẹ̀lú wípé Allah rán màláìkà sí. Màláìkà tán sì fi ránṣẹ́ sí, ó fi iṣẹ́ ó fi jẹ́ fún ànábì sallallahu alayhi wa sallam Òun náà ni iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min 'alaq, iqra wa rabbukal akram alladhi 'allama bil qalam, 'allama al insana ma lam ya'lam. Àyà márààrún yìí tó jẹ́ iṣẹ́ àkọ́kọ́ t'Olúwa fi ránṣẹ́ sí Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n fi ránṣẹ́, wọn ò tí ì pa láṣẹ kó jíṣẹ́, ó dà nàbì. Eléyìí túmọ̀ sí pé ènìyàn kan nínú ọmọ ànábì Adam tó bá jẹ́ ọkùnrin t'Olúwa wá rán màláìkà sí tó rí fòtòfòtò lójú fò láì jẹ́ pé ń sùn, màláìkà yìí wá jíṣẹ́ fún látọ̀dọ̀ Allah láì jẹ́ pé wọ́n pa láṣẹ kó jíṣẹ́, ó dà nàbì. Báyìí la nàbì Muhammad sallallahu alayhi wa sallam ti ṣe dà nàbì. Èyí tó túmọ̀ sí pé ńgbà tí ìwọ náà tó lánàbì ni ọ́, ànábìkùnrin àbá ànábìbìnrin, á bi ọ́ léèrè màláìkà wo ló yọ sí ọ, nígbà wo, iṣẹ́ wo ni wọ́n sì fi rán sí ọ. Torí ẹ̀ eléyìí ló sọ ànábì sallallahu alayhi wa sallam dà nàbì. Lẹ́yìn rẹ̀ Olúwa ẹlẹ́dàá wa ó wá tún wá sọ súrà míì kalẹ̀ tó ti pa láṣẹ pé kó dìde kó máa jíṣẹ́ fáwọn èèyàn. Eléyìí ló sọ di rasulan nabiyya, ànábì ìránṣẹ́. Ànábì ni pẹ̀lú iqra, ó tún wá di ìránṣẹ́ pẹ̀lú qum fa anzir, dìde kó máa ṣe ìkìlọ̀ fáwọn èèyàn. Eléyìí ọjọba. Nínú ẹ̀kọ́ tó tún wà nínú ọ̀rọ̀ yìí, òun náà ní pé ọlá ń bẹ fún pé kéèyàn máa jìnnà sáwọn èèyàn. Ẹni tó bá fẹ́ di èèyàn ńlá tó sì fẹ́ dẹni gíga lágbọn ìṣẹ̀sìn fún Olúwa ẹlẹ́dàá wa, yóò jìnnà díẹ̀ sáwọn èèyàn. Ẹ rí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ à ń lúpọ̀ pẹ̀lú wọn, à ń bá wọn ṣe pọ̀, mímáa dẹ́ṣẹ̀, mímáa ṣe ń tọ́ta kò fi Allah ní máa pọ̀ jù nínú nǹkan tí wọ́n máa ṣe. Ìwọ náà wò tó bá kóra ró tó kẹ́nu ró, tó kóra ró ń bi ìṣekúṣe táwọn ń ṣe, tó kẹ́nu ró ń bi ìsọkúsọ tí wọ́n ń sọ, ó rí i pé gbogbo wọn wọ́n dẹnu lé ọ, ọ̀rọ̀ rẹ ni wọ́n máa sọ. Wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ rẹ di màláìkà ni, wọ́n lọ fẹ́ sọ̀rọ̀ rẹ dẹni mímọ́ láàrin àwọn ni. Ṣebí irú àwọn náà nìwọ náà. Má tanra rẹ jẹ, má fi kankan sọ pé ó fi dájú àwọn lọ, torí àwọn máa sọ táwọn sọ ni, àwọn sì máa hùwà táwọn ń hù ni, torí àwọn ò tí kú, ẹnìkan ò sì lè dẹ́rù ọ̀run bá wọn nígbà tí èsì pọ̀ ń ti lọ kábọ̀. Bẹ́ẹ̀ ni táwọn bá ń bá àwọn èèyàn ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ láàmú ṣẹ̀. Kò túmọ̀ sí pé ọmọ bá àwọn èèyàn ṣe rárá o, àmọ́ ọmọ bá wọn ṣe, ó máa jìnnà sí wọn, ó máa bá wọn ṣe, ó tún máa jìnnà sí wọn. Torí inú jìnnà sí wọn, ó máa ṣe àwọn àṣelọ́lá àṣepamọ́ eléyìí tó ṣe pé ó padà lọ dé bá, yóò jẹ́ sábàbí tí ó sùn wọn dáadáa rẹ, tí ó fi tẹ̀wọ̀n ju àìdáa rẹ lọ tó bá di lọ́la gbẹ̀ndàl qiyam. Nínú ẹ̀kọ́ tá a tún rí kọ́ nínú ọ̀rọ̀ ọba nàbì sallallahu alaihi wasallam ṣe dànàbì nínú ẹgbàá wáyé, wọn náà ní pé àlá rere tí mùsùlùmí bá lá, àmì ńlá ni o, nínú àmì wípé Olúwa ẹlẹ́dàá wa ó so oore ńlá fún ọ, oore ńlá fún ọ, torí pé àlá rere, kí ló ń pè lára àlá rere? Wọn náà ní pé gbogbo ohun tó o bá rí lójú oorun yóò ṣẹlẹ̀ lójú fò gẹ́gẹ́ bó ti ṣe rí. Gbogbo ohun tó o bá rí, kò bá jẹ́ dáadáa, kò bá jẹ́ àìdáa, yóò ṣẹlẹ̀ lójú fò nígbà tó o bá jí. Eléyìí wọ́n ń pè ní àlá rere. Abala kan ní nínú abala jíjẹ́ ànábì, àmẹ́nìkan ò lè dà ànábì mọ́ lẹ́yìn tànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bọ́ fẹ́ kó ṣe pé lẹ́yìn ń tọ́ka sí pé Olúwa ẹlẹ́dàá wa sóore fún ọ. Bákan náà, nínú ẹ̀kọ́ tá a tún rí kọ́ńbẹ̀, òun náà ní pé ìyá ńlá wa Khadija radiyallahu anha, ọlọ́lá ńlá ni o, àti pé àpèjúwe tó ga òun náà ni Khadija jẹ́ fún ìyàwó rere. Àpèjúwe tó ga gidigidi ni Khadija jẹ́ fún ìyàwó rere. A ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan tó dá dúró gedegbe rí lórí ìyá ńlá wa yìí radiyallahu anha, torí ẹ̀kọ́ ti pọ̀ jù nínú ìgbésí ayé rẹ̀, eléyìí tó yẹ kí àwọn obìnrin kan kọ́. Gẹ́gẹ́ bá tún ṣe ṣe ìdánilẹ́kọ̀ọ́ mi náà lórí ìyá ńlá wa Aisha radiyallahu anha. Ẹ rí i pé ìyàwó rere ni, ìbànújẹ́ ni ọkọ ń gbé bọ̀ àti ìdààmú, ó fi ọkọ lọ́kàn balẹ̀. Ó wá dárúkọ àwọn nǹkan tọ́kọ máa ń hù níwà rere, eléyìí tó ṣe pé èèyàn lè máa hurú rẹ̀ káburú ó ṣe. Allahu akbar. Síbẹ̀ náà làwa náà, nígbà tí ìdààmú bá mú wa, tó ṣe pé pákáleke dà wá láàmú lóde, sálé sá lọ lé tiwa náà, ṣe pé ìyàwó wa tá a bá lọ bá ń lé yóò tù wá nú, yóò bá wa sọ ọ̀rọ̀ gidi. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé kíyèsí ta lẹni tó fẹ́ fẹ́ níyàwó, kì í kàn ṣe pójú rẹ̀ dàbí ojú tòmátò, iná lọ́kàn lọ rọ́ọ̀lù. Torí ẹ̀ lànàbì sallallahu alayhi wa sallam wọ́n ní fadfar bi dhati ddin taribat yadak. Má ti torí ẹwà, owó tàbí ìdílé ńlá eléyìí tóbìnrin tó ti wá, má ti torí rẹ̀ fífẹ́. Ẹni tó lẹ́sìn oníkọ́ fẹ́, kó o fi jèrè, kó o má bàa di òmúlẹ̀ mọ́fò.
Torí pé obìnrin tó lẹ́sìn, ojoojúmọ́ ni ó máa lẹ́wà, ojoojúmọ́ ni dáadáa rẹ̀ ó máa lékún sí. Èyí lẹ́sìn kórí rẹ̀ kó má jẹ́ kó kún fọ́gbọ́n. Èyí lẹ́sìn kórí rẹ̀ kó má kún fóye. Ó máa gbọ́ ọ̀rọ̀ tí ìyàwó rẹ̀ ó máa sọ ńgbà mi, ó tún máa tún wò pé ah, àbí wọn náà kọ́ ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó lẹ́sìn. Ẹ̀ ń bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, orí wọn máa ń pé dáadáa, ọpọlọ wọn máa ń sunwọ̀n, èrò orí wọn máa jiná. Torí irú ìyàwó bẹ́ẹ̀ tí wọ́n máa tu ọ́nú ńlọ yẹ kó wá. Bákan náà, á rí i pé Khadija yìí, àdìsí pọ̀ tó wá nípa àti ṣàlàyé ọlá tí ń bẹ fún un. Nínú àwọn àdìsí yìí ni pé Malaika Jibril aleyhi salam ó sọ fún Anabi sallallahu alayhi wa sallam wípé Khadija mani aqri'ha salam min rabbiha, jíṣẹ́ ìpolú ẹlẹ́dàá wa ń sálámà sí. Allahu akbar. Ètò sì wá ń pa Aisha ni pé ìwà Aisha, Malaika Jibril ní kí n bọ́ ń sálámà sí. Anabi wa Aisha náà wá sọ pé alayhi as-salat, Aisha náà wá dáhùn pé wa alayhi salam wa rahmatullah, pé ọlọ́ọ̀lọ́ nǹkan máa bọ́ náà àti kẹrẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ti Khadija. Khadija ni o bá mi jíṣẹ́ fún pé Allahu sálámà sí. Ah, eléyìí ga púpọ̀, eléyìí ga púpọ̀, eléyìí ga púpọ̀. Tọ́ eléyìí ó tún wá ní tó fún nírò pẹ̀lú ilé ńlá kan tó lu ẹlẹ́dàá wa tí ó fún ní ọgbà àlùjánnà, ilé ńlá tí ò sáriwo nínú ẹ̀, ilé ńlá tí ò sí dààmú àti wàhálà àti ìpọ́njú nínú ẹ̀. Bákan náà, tó bá tún wo ọ̀rọ̀ tá a sọ yìí, ó tún ṣàfihàn ọlá tí ń bẹ fún Waraqa ibn Nawfal. Waraqa yìí ó ti kú ní ẹ̀yìn ìgbà tí anabi sallallahu alaihi wasallam tán yọjú sí pẹ̀lú Khadija yìí. Waraqa ò sínú ẹni tá a lè máa bẹnu àtẹ́lù, Waraqa kò sínú ẹni tá a lè máa bàjẹ́ o. Ó wá nínú ẹgbàá wa kan nípa anabi sallallahu alaihi wasallam wọ́n rí Waraqa lẹ́yìn ikú rẹ̀ pẹ̀lú àwòrán kan tó rẹwà. Ó sì wá nínú àdìsí mi, anabi ní la tasubbu Waraqa fa inni ra'aytu lahu jannatan aw jannatayn. Ẹ má bú Waraqa o, torí mo rí i pé ó ní àlùjánnà kan àbí méjì. Torí ẹ̀ eléyìí fi hàn wá pé ọ̀tọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, ká wá ẹni tó lóye, ẹni tó ní làákàyè, ẹni tó ní ìrírí tírú rẹ̀ ọ̀sàjòjì lọ́dọ̀ rẹ̀ tó lè fi ni lọ́kàn balẹ̀. Ní táwọn ń bá bàrà táwọn wò kọ́ kàbìtì kàǹkàn látàrí ìrírí tiwọn, wọ́n fi hàn wá pé má dààmú, má mi kàn, má fòyà ọmọ mi, aburú ò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹ rí i pé ọkàn onítọ̀hún yóò balẹ̀. Yàtọ̀ sí kó jẹ́ pé aláìní ìrírí, olójú tínrín kúkúrú ilẹ̀ lọ bá wọn ni ee mo gbé, mo gbé báwo, mo gbé báwo. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí kò ṣeé ṣe mo gbé. Ìwọ tí wọ́n á fọ̀rọ̀ lọ agbọ̀nràn dùn, ó ní mo gbé, mo gbé báwo. So eléyìí túmọ̀ sí pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ, ẹni tó ní ìrírí ni kó lọ bá ọ. Má lọ bá ẹni tí ò ní ìrírí tó yẹ pé yóò sọ gẹ́gẹ́ dárùn, yóò wá máa fi ìdẹ́rùbani, yóò ti fi máa ṣèpalẹ̀ máa ti wọ sàárè fún ọ láìpẹ́ ọjọ́. Torí ẹ̀ kíyèsára. Bákan náà, tá a bá tún wọ àdéhìí yìí báyìí, á rí i pé ìṣesí àwọn èèyàn tí wọ́n máa ń rán àwọn ànábì sí kò yàtọ̀ látòrí Nuh alayhi salam tó fi dórí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wípé wọn kì í tẹ́wọ́ gba àwọn ànábì pẹ̀lú dáadáa. Wọ́n kóró ojú sí nǹkan tí wọ́n gbé wá ni. Kì í ṣe kí wọ́n kórìíra wọn léèyàn tí wọ́n jẹ́ o, èèyàn tán fẹ́ràn ni wọ́n, wọ́n sì tún máa jáde láti ìdílé tí wọ́n gba tiwọn. So ṣùgbọ́n gbà wọn bá ti ní ẹ má ṣe báyìí, báyìí ni ẹ má ṣe, yóò bá di pé àá àbẹ́ẹ̀ tí ẹ gbọ́rọ̀, kí ni tó fẹ́ máa sọ fún wa? Ni yóò bá di pé wọ́n gbójú agan sí wọn, wọ́n fi hàn wọ́n pọ̀ ta àwọn ni wọ́n, kódà wọ́n tún máa lépa wọn láti pa. So kò yàtọ̀, bẹ́ẹ̀ ni kò ní yàtọ̀ títí di jọ́ gbẹ̀ndàlùkìyàm. Ẹni tó bá lóun náà tẹ̀lé orípa ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ń pèpè lọ sí ẹ̀sìn òdodo, kò máa fẹ́ pọ́ bọ́yọ̀. Bẹ́ẹ̀ sì máa ti ṣe rí ní ṣàlàyé ẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n wípé àwọn èèyàn kò ní dùn mọ́ wọn, àwọn èèyàn kò ní tẹ́ wọn lọ́rùn, nítorí pé gbogbo èèyàn tí ń ṣèbàjẹ́, tí ń ṣaburú, tí ń ṣèranù, wípé kí wọ́n fún lẹ̀, kí wọ́n máa kádìjà òun lórí, kí wọ́n má sọ pé tó ń ṣe káì káì báwo fún lẹ̀, tó bá ṣe pé àṣewọ náà ní kí lọ́kàn. Torí ẹ̀ ń ló fà á ló fi jẹ́ pé gbogbo ẹni tí ó bá pèpè lọ sídìí ẹ̀sìn Allah, ààyè àti kẹ́kọ̀ọ́ ńlá wà fún lára àwọn ànábì Allah. Bákan náà, á rí i pé lẹ́yìn eléyìí, iṣẹ́ tó lówó máa fi ránṣẹ́ ó dáṣẹ̀ díẹ̀, kò tún wá mọ́ lẹ́yìn eléyìí títí dìgbà kan.
Jazakumullahu khairan Sheikh, jazakumullahu khairan.
Kò sí owó téèyàn lè ní láti fi ra ọ̀rọ̀ Allah, láti fi ra àlàyé nípa títẹ̀lé súnà Nabi Muhammad sallallahu alaihi wasallam, bí ó ṣe yí pé kí Allah kó sábà san yín lẹ́san lórí láyé àti ní al-qiyama bí idhnillahi ta'ala. Ẹ jẹ́ kí n máa fi tó wa létí pé tírà tí a pè ní Bulughul Marami tí al-Hafiz Ibn Hajar rahimahullah, tí a Sheikh Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center, pápá abẹ́dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá tún sí èdè Yorùbá, wọn bẹ́ẹ̀ kàlẹ̀ fún wa láti mọ̀ rírà lówó 9,000 náírà, ₦9,000. Bákan náà, tírà tí a pè ní àdìsọ́kàn Ahlus-Sunnah wal Jamaa, ìyẹn náà ń bẹ́ẹ̀ kalẹ̀ tí a lè máa rírà lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n. Tírà tí a pè ní ìdájọ́ idán àgbégbá àtàwọn nǹkan míì tó jẹmọ́, ìyẹn náà ò gbẹ́yìn bí tí wọ̀ ma. Tírà tó ń sàlẹ̀ nípa bí sọ̀láàtì Nábì sallallahu alaihi wasallam bó ti ṣe rí gẹ́lẹ́, ìyẹn náà bẹ́ẹ̀ kalẹ̀ tí wọ́n ti bá tú kalẹ̀ sí èdè Yorùbá. Tírà tí a pè ní àdúrà àbò mùsùlùmí, àwọn àdúrà lóríṣiríṣi tó wá látọ̀dọ̀ Nábì sallallahu alaihi wasallam tí a máa ṣe tí a fi ní di ẹni tí yóò máa tọ ojúlé àwọn aláwo káàkiri àti ìlànà ṣíríkù, ìyẹn náà bẹ́ẹ̀ kalẹ̀ fún wa láti máa ríra lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n bi'idhnillahi ta'ala. Bákan náà, tírà tí a pè ní Kitabu Tawhid, ó ń bẹ lọ́wọ́ 2,500 náírà, wọ́n ti bá a tú sílẹ̀. Tírà tí a pè ní Salatul Janaza, wọ́n ti bá a kọ́, wọ́n tún bá a tú sí èdè Yorùbá àti èdè òyìnbó, ó ń bẹ lọ́wọ́ 1,500 náírà. Bákan náà, tírà tí a pè ní Umdatul Ahkam, ìyẹn náà kò gbẹ́yìn bí tí wọ́n ma. Bákan náà, tírà tuntun kan náà ó tún ti jáde o, a pè ní Al-Ibhaj, Al-Ibhaj.
Al-Ibhaj.
Al-Ibhaj, òun náà ni orúkọ tírà náà, ó ń bẹ lọ́wọ́ 9,000 náírà. Tírà yìí tí a pè ní Al-Ibhaj, tírà tuntun fẹ́ ṣẹ̀ jáde ni, òun náà ń bẹ ní àtúpalẹ̀.
Tírà yẹn, tírà tuntun tá a ṣe gbé jáde ní Al-Ibhaj, àti fi lọ́lẹ̀ nílùú Ṣakí níjọ́ Sunday tó kọjá yìí. Al-Ibhaj fi aqidati wa minhaj ahli sunnati wal jama'a, dirasatun aqa'idiyyatun ta'liliyya. Ó ní í ṣe pẹ̀lú àwọn àlàyé nípa àdìsọ́kàn àwọn ahli sunnati wal jama'a. Ó sì yànnàná àwọn nǹkan púpọ̀ eléyìí tí máa ń dojú sáwọn èèyàn nípa ìgbàgbọ́ òdodo. Tó tírà yẹn wà ní èdè Lárúbáwá. Òun náà ni tírà tá a ṣàfilọ́lẹ̀ rẹ̀ insha Allah lọ́tùnla l'Àbújá, eléyìí tí Tógúnmọ́sọ tí ó wáyé lọ́jọ́ Sátidé eléyìí tó jẹ́ ti ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́yìn ti ọ̀la. Tó bákan náà, àfilọ́lẹ̀ rẹ̀ náà yóò wáyé ní gbogbo àwọn ibi tá a bá ti ní ìdánilẹ́kọ̀ọ́ lẹ́yìn rẹ̀ lẹ́kọ̀ọ́ àti àwọn ìlú gbogbo yòókù insha Allah.
Bákan náà, ká má gbàgbé lẹ́ẹ̀kan sí, tírà náà tí a pè ní Al-Ibhaj yìí, ó ń bẹ ní owó 9,000 náírà lọ́wọ́lọ́wọ́. Èdè Lárúbáwá nìkan ni ó wà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ayọ́kùnrin Sheikh, bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tún máa jẹ̀rán kó jẹ́ pé ó wà ní títú kalẹ̀ sí.
Kìí ṣe gbogbo ẹ̀ náà la máa tú sédè Yorùbá, nítorí pé a fẹ́ kí ìlọsíwájú bédè Lárúbáwá náà. So ká kọ́kọ́ dúpẹ́ pàǹtúmọ̀ àwẹ̀ sí Yorùbá. So àwọn àfáà náà síwájú àwọn ìtumọ̀ tírà tán bá kọ sí Yorùbá, wọn ò sì túmọ̀ tírà ẹnìkan kan nínú àfáà tó ti lọ sédè Yorùbá yàtọ̀ sí Al-Kùránì tí gbogbo wọn péjọ túmọ̀ sí Yorùbá. So nítorí pé àfojúsùn wa oníkékéde Lárúbáwá tún lọ síwájú, so a lè kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam ká gbọ́ yé pẹ̀lú pé kí wọ́n máa túmọ̀ àwọn tírà sí gbogbo Yorùbá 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 ń gbogbo gbà. Ẹ rí i pé gbogbo ohun tá à ń túmọ̀ yẹn, à ń gbìyànjú láti sún mọ́ ni. So ẹni tó bá gbédè Lárúbáwá yóò tún yé púpọ̀ ju kó jẹ́ pé ń kà Yorùbá lọ. So à ń gbìyànjú láti sún mọ́ ni. So àwọn tírà, á máa kọ tírà, á máa kọ tírà lédè Lárúbáwá yóò pọ̀, á sì kọ tírà, á túmọ̀ tírà náà sédè Yorùbá yóò pọ̀, lọ́nà tó ṣe pé ìwọ ò ní mọ̀fọ̀. Ọmọ tí sì ń kẹ́kọ̀ọ́ Islam àtàwọn àfáà tí wọ́n bá mọ̀ nípa ẹ̀kọ́ ẹ̀sìn Islam, àwọn náà tún máa rí tí wọ́n máa kà. So nítorí ẹ̀ kìí ṣe gbogbo ní tá a bá kọ náà la máa túmọ̀ sí Yorùbá. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, +2348083293896, +2348083293896.
Al-Madina Schools, a legacy center of excellence with Classic education for modern achievers, from adorable to awesome, where intelligence meets imagination, the collection of creative and captivating knowledge that solidifies a goal. Fún ẹ̀yin òbí àti alágbàtọ́ níbikíbi, tẹ́ bàbàrà ẹ̀kọ́ tó jẹ́ ojúdá pọ́nbélé. Al-Madina Schools, Pápá Abẹ́dẹ̀ Ògbómọ̀ṣọ́ gan la ń sọ pé kẹ́ ẹ máa kó àwọn ọmọ yín lọ. Ibùdó ìmọ̀ tí wọ́n ti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam aláìdíbàjẹ́ àti ẹ̀kọ́ ayé òde òní tó bá tàgbáyé mu. Láti ìpele kindergarten, nursery, primary àti secondary. Láàyè ìgbaniwọlé ń bẹ báyìí. Èdè òyìnbó, Yorùbá àti ẹ̀kọ́ èdè Lárúbáwá ẹ̀sìn Islam sì dánmọ́rán lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ wa pẹ̀lú àwọn olùkọ́ tó gbóyìn gbóríyìn. Àyẹlẹ́gbẹ̀ bọ́dì náà sì ń bẹ rẹ́múrẹ́mú. Al-Madina Schools, a ray of light, easily reachable, inexpensive, pursuing the remarkable, transformative education, international standard curriculum, frequent and successful assessment, ICT devices, safe and positive school climate. Come and discover the joy of learning within the sanctuary of Al-Madina Center, Papa Bede area, Ogbomoso. Our Arabic and Western education programs are nicely patterned in Islamic etiquette with memorization of the glorious Quran and Hadith. Visit Al-Madina Schools at gmail.com or call 0032 85 0466. Al-Madina Schools, Papa Bede area, Ogbomoso, inspiring excellence every day.
Naam, ìbéèrè tí màá kọ́kọ́ máa béèrè lágbọ́nrin yìí níbi àwọn àpè bí wọ́n ṣe ń rọra wọn náà ni pé báwo ni a ṣe lè, àbí kí n béèrè pé kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin àlá tó jẹ́ ti àwọn ànábì Allah àti àwa èèyàn yòókù, àti pé tá a bá lálàá kan, yálà ó dáa àbí ò dáa, ṣé ó dáa ká sọ fún ẹnìkan tá a bá wò yí pé ó dàgbà, ó lóye jù wá lọ, láti bá wa rọ́ àlá yìí, bá wa túmọ̀ rẹ̀?
Alhamdulilayi, àlá làlá ń jẹ́, kò bá jẹ́ ànábì ló lálàá, kò bá jẹ́ lómi tó yàtọ̀ sànábì ló lálàá, ṣùgbọ́n àlá àtàwọn ànábì ó máa ń jẹ́ àlá rere lọ́nà tó ṣe pé tí wọ́n bá rí yóò padà ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n bá jí sójú ayé. Ṣùgbọ́n àwa, wọ́n ń bẹ nínú wa ẹni tó ṣe pé ó lè lálàá kí irun tó lá lálàá kó ṣẹlẹ̀, ó sì pọ̀ jù nínú wa àwọn tó ṣe pé tó bá lálàá kò ní ṣẹlẹ̀. Ìdí tí mo fi sọ pé ó pọ̀ jù fáwọn ẹni tó bá lálàá kì í sábà ṣẹlẹ̀, òun náà ni pé ẹ̀ta oró làwọn ẹni tálàá wọn máa ń ṣẹ. Ẹ̀rí tí wọ́n máa sọ fún yín pé èmi sì jẹ́ ẹ̀dá kan tó yẹ pé gbogbo tí mo bá lá lálàá yóò ṣẹlẹ̀ náà. So ẹ rí i pé kì í ṣe gbogbo èèyàn ní máa sọ bẹ́ẹ̀. So irú àwọn eléyìí wọn kéré. So eléyìí náà ń pè lálàá rere tó bá pọ̀dọ̀ mùsùlùmí ló ti wá. Ṣùgbọ́n àti bá àti bí gbogbo oníkálukú wa tá a bá ti lè lálàá, tá a bá rí i pé rere ló ṣẹlẹ̀, tá a bá ti jí ká ṣàdùà k'Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ kó ṣẹ, á wàá bùn ẹni tá a bá nífẹ̀ẹ́ sí jù nínú àwọn èèyàn gbọ́ pé mo lálàá nǹkan báyìí báyìí, yó ṣẹ. Tá a bá lálàá aburú, tá a bá ti jí á ṣàdùà k'Olúwa kó má jẹ́ ká rá aburú, àwa ní jẹ́ kẹ́dàá kankan gbọ́. Ànábì sallallahu alaihi wasallam ní tá a bá ti jí kẹ́nìkan gbọ́ kò ní ṣẹlẹ̀. Ẹ tún kíyèsí, àwa tá a bá lálàá oríṣìí méjì tún ni wa. Ó ń bẹ nínú wa ẹni tó pé tó bá jí yóò rántí àlá tó lá, ó sì wà nínú wa ẹni tí ò ní rántí. Kódà ó lè ti gbàgbé pọ̀ ńlá la gan dèpòdépò pé ó rántí kókó kí ló wá nù àlá. Tó àti bá àti bí ẹni tó bá rántí, tó bá ti jí, tó bá rí i pé dáadáa ló ń lálàá, kó bẹ Allah dáadáa wọn, kó sì sọ fẹ́ni tó nífẹ̀ẹ́ sí jù. Wọ́n nífẹ̀ẹ́ sí jù, ó lè má nífẹ̀ẹ́ sí ọ báwọn o, àmọ́ tí wọ́n mọ̀, àti torí pé ẹni tá a fẹ́ la mọ̀, àwọn ọmọ ẹni tó fẹ́ wa. So ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí jù sọ fún, yọ ọ̀sẹ̀. Tó bá pa burú ni, bẹ Allah pé kó má ṣẹ, má sọ fẹ́ni kankan. Torí ẹ̀ kìí ṣe gbogbo àlá la máa rọ. Ẹ̀yìn pé àlá ìbọn ọmọ lẹ́rù kọ́ má lè rọ, kìí ṣe gbogbo àlá lọ́ọ́ máa rọ lọ́ọ́ máa sọ fún yàn. Tó bá pé aburú lọ bá rí, má rọ, má sọ fẹ́ni kankan. Torí pé tó bá ti sọ, aburú yẹn ó ṣẹlẹ̀. Nítorí fi lè dènà aburú náà ni kò sẹnu ẹ déédéé síbi, má sọ. Àmọ́ tó bá pé dáadáa ni, má sẹnu déédéé síbi, sọ. Àmọ́ tó bá ti jí tàjí bẹ Allah lẹ́yìn rẹ̀, sọ fẹ́ni tó fẹ́ràn, yóò ṣẹlẹ̀ náà.
Ayọ́kùnrin Sheikh, lábẹ́ ìbéèrè náà, pẹ̀lú pé tó bá ṣe pé àlá burúkú ni kéèyàn máa sọ fún ẹnikẹ́ni, ǹjẹ́ ṣé ìgbàláyè rẹ̀ wà fún ìyàwó Lábẹ́ ọkọ tó bá lálàá tí ò dáa kó sọ fọ́kọ rẹ̀, àbí iṣẹ́ ìgbàláyè
Ibẹ̀ nìkan náà lọkọ náà, ibẹ̀ nìkan lọkọ náà, nìkan náà nìyàwó, yóò ṣẹlẹ̀ náà ni. Ẹ kó bára yín nù.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ jẹ́ kí n mọ ìbéèrè eléyìí náà wá níbi àwọn ìpè bí wọ́n ṣe ń tira wọn o. Ìdá wà nínú kòtò Hira Ànábì sallallahu alaihi wasallam tí ẹ bá wa ṣàlàyé nípa rẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Ǹjẹ́ a lè fi ṣe àfiwé àbí àfijọ bí àwọn Súfí ṣe máa ń ṣe, tí wọ́n máa sọ wípé àwọn ń wọ kálúwà lọ níbi àwọn ṣéwúṣéwú àwọn ṣe máa ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí?
Kọjọra kọjọra, nítorí pé Ànábì sallallahu alaihi wasallam, àkọ́kọ́ nǹkan tí ń ṣe kó tó dà nábì kò lè mẹ́rin bẹ́ẹ̀, nítorí pé nǹkan yẹn ó ń ṣe kìí ṣe pé lórúkọ mo ti dà nábì, ó ṣe kìí ṣe lórúkọ pé Allahu ló ní kó ṣe é, pípé ẹ̀yin náà sì máa wà àwòkọ́ṣe rẹ̀. Ṣùgbọ́n àwọn máa sọ nípa pé n tó ṣe ṣáájú kó tó dà nábì, àwọn máa fi ṣe àmì pé nínú palẹ̀mọ́ tó lù wá ṣe fún un láti dà nábì nù. So eléyìí tó túmọ̀ sí pé rí bẹ́ẹ̀ fún kálúwà tọ̀ríkọ̀ tí wọ́n ń ṣe sọ pé tọ̀ríkọ̀ nǹkan fúnra ara rẹ̀ àfọpọlọ gbé kalẹ̀ látọ̀dọ̀ ṣéwù yẹn àgbà ni. So níta sì ń pè lẹ́sìn, qala Allahu qala rasuluhu, Allahu sọ, ànábì sọ ni.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ jẹ́ kí n máa fi tó wa létí pé wá síta gbangba tí a mọ̀ sí Hudan wa Bushra lẹ́yìn tí ó máa ń wáyé ní gbogbo sátọ̀dẹ̀ àkọ́kọ́ tó bá bẹ̀rẹ̀ oṣù kọ̀ọ̀kan bí idhnillahi ta'ala, yóò tún wáyé ní ọjọ́ sátọ̀dẹ̀ tó ń bọ̀ tí wọ́n bọ́ sí ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án 2023, 2024 ní Al-Madina Center, pápá abẹ́ẹ̀dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, láago 10 àárọ̀ gẹ́gẹ́. Sheikh Dr. Sharafuddin Gbadebo Ràjí, aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center, pápá abẹ́ẹ̀dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn náà ni wọ́n sì máa dá lẹ́kọ̀ọ́ bí idhnillahi ta'ala. Àwọn tá a bá ń gbọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè ẹ̀ka máa sọ fáwọn tí wọ́n sì gbọ́. Bákan náà, àǹfààní ń bẹ fáwọn tí ó jẹ́ pé à ń bẹ láwọn agbègbè àbí àwọn ìlú tí ó súnmọ́ ìlú Ògbómọ̀ṣọ́ láti wá síbi ìdánilẹ́kọ̀ọ́ náà. Bákan náà, ẹ jẹ́ kí n máa fi tó wa létí pé wáàsí ìta gbangba Hudan wa Bushra tí ó máa ń wáyé nílùú Àbújá yóò tún wáyé ní Mok Plaza, Garki Area 10 nílùú Àbújá ní ọ̀túnla Sunday, tí wọ́n bọ́ sí ọjọ́ kìíní, tí wọ́n bọ́ sí ọjọ́ kìíní oṣù kẹsàn-án 2024, pàtàkì àbíyá bi'idhnillahi ta'ala, ní aago 10 àárọ̀ gẹ́gẹ́, Mok Plaza, Garki Area 10 nílùú Àbújá, òun náà ni yóò ti wáyé. Àwa tí a bá ń gbọ́, kí a máa sọ fún àwọn tí wọ́n àti gbọ́. Ẹ jẹ́ kí n máa fi ọ̀rẹ́ tí pé níbi Hudan wa Bushra tí ó wáyé nílùú Ògbómọ̀ṣọ́ ní Sátọ̀dẹ̀ tó ń bọ̀, ohun tí wọ́n bá sọ̀rọ̀ lórí òun náà ni àṣìṣe wa sí àwọn ọmọ wa, àṣìṣe wa sí àwọn ọmọ wa, òun náà ni wọ́n bá pẹ̀lú Sheikh Dr. Sharafuddin Gbadebo Ràjí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center, pápá abẹ́rẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn náà ni wọ́n sì wọ́n dá lẹ́kọ̀ọ́ lórí àkòrí tí a pè ní àṣìṣe wa sí àwọn ọmọ wa bi'idhnillahi ta'ala. Eléyìí ó ṣe pàtàkì, ṣe kókó púpọ̀ fún gbogbo òbí pátápátá, kí Allah kí ó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Bi'idhnillahi ta'ala, ibi láti máa ṣẹ́nu ró lónìí lórí ètò tí a pè ní Al-Fiqh fi Islam. Tóbi ọjọ́ wa ní ìṣẹ́jú 2 o.